Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọlọ́run, ilẹ̀ bá pààyàn lọ́sùn.
Kí má ṣe yàn kan lódò yá.
Ọmọ ìjọ.
Àwọn àfọ olóko òkúta, àwọn àfọ olóko stone, oko wọn dẹ̀ máa oko burú bẹ́ẹ̀ ló ṣe ugly, lóko wọn máa ugly. Dìdí yẹrìgì tó nà fìyọ́ lọ́sùn.
Ṣe rí àwọn ọmọ àlè, àwọn ọmọ àlè tó wà lọ́dọ̀ sí màmá, ṣe rí wọ́n fàyè ẹ̀yọ́ ọlọ́sùn pa.
Ẹ̀ẹ́dọ́dọ́, mo fẹ́ béèrè, ṣé ìgbà tí ìyá dé láti Mẹ́kà lọ ṣẹ̀ṣẹ̀ wá dóyà pa, àbí ìgbà tí kíyà tó lọ Mẹ́kà lọ ti dó pa? Mò ń béèrè, ṣé ìyá kó tó lọ Mẹ́kà lọ dó pa, àbí ìgbà tí ìyá wa dé náà wá dòyà? Ṣé èèyàn máa ń do arúgbó ni?
Arúgbó wo ni ìyá ọlọ́sùn? Ìyá ọlọ́sùn ń ṣarúgbó náà. Ìyá ọlọ́sùn ń ṣarúgbó náà. Arúgbó wo? Kì í ṣarúgbó náà.
Ẹ̀dẹ̀ rárúgbó bẹ̀dẹ̀ do ẹ̀yin àfọ olóko tàkásùfè. So èmi.
Ẹ jẹ́ kí sí màmá ṣe ṣó ẹ̀ náà, ṣe é ṣe eré ni. Ah, ó ga o. Wọ́n bà ayé ìyá ọlọ́sùn jẹ́ sórí social media. Wọ́n ti bà ayé ìyá ọlọ́sùn jẹ́ o. Kí ló dé? Ẹ jẹ́ kí sí màmá ṣe ṣó rẹ̀ náà, ṣe é ṣe eré ni. Why you dey flag am? Ọlọ́sùn fún olóṣù vibes sí olóṣù vibes sí.
Ìyá ọlọ́sùn.
Irọ́, irọ́, má lọ, má lọ, má lọ, má lọ, má ì tí ì lọ, mo ń gbádùn ẹ sí màmá.
Ṣíbí ṣíbí kò.
Mo ń gbádùn ẹ bàjẹ́ bàjẹ́.
Olóhùn lè drop ẹ̀. Olóhùn lè drop.
Ta ló ń pè mí? Kí ló dé?
Ẹlẹ́yẹ ọmọ abínú sí oníṣoríire. Olórí burúkú Abdulaziz Aláwù olóṣì, ẹgbà Ọ̀ṣun lọ́wọ́ ìyá ọlọ́sùn, ẹ bẹ̀rẹ̀ sí ní fokódà lọ́lá. Ẹ̀yin olókòòfò nílùú Ìlọrin. Ó ṣe wá pé ẹ ní Abdulaziz Aláwù Mukadawu yẹn, ó máa ṣọ́kú ni.
Lórí ibùdó.
Ògùn máa fẹ́ jẹ́ ẹ̀wẹ̀. Tó bá wà ní mọ́tò, ògùn máa pa ẹ́. Tó bá wà lórí ọ̀kadà, ògùn máa crush ẹ̀ dànù. Tó bá wà lórí tírélà, ògùn
Ògùn pa iyù.
Wàá rí dá ògùn. Wàá rí dá àwọn ẹlẹ́yẹ tó bá ń dógò, wàá rí dá àwọn ẹlẹ́yẹ ẹyẹ bàjẹ́bàjẹ́.
Wọ́n ló bá tán.
Àwọn yẹ ilé ẹlẹ́yẹ bàjẹ́bàjẹ́. Oníríyọnú wọn, ó máa ṣorí burúkú kú ni. Ó máa gbèpè láàárọ̀ yìí. Jẹ́jẹ́ mi mo dúró. Tẹ́mú yọ ọlọ́sùn, tẹ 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 tẹgbà Ọ̀ṣun lọ́wọ́ ẹ̀, tẹgbẹ́ Kùránì history book lé lọ́wọ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní do pa. Ẹ bẹ̀rẹ̀ sí ní do, ẹ̀ńdo, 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 ẹ̀ńdo.
Ẹ̀ńdo, ẹ̀ńdo.
Pa. Ẹbí dá dọ́ndọ́ ìyá ọlọ́sùn lé lọ́wọ́. Olórí burúkú ni ẹ tí àwọn Ọ̀ṣun rárá mánéjì. Ó dọ́wọ́ tí bá tó palẹ̀ fi ṣe. Ẹ máa ṣorí burúkú kú ni.
Ìyá ọlọ́sùn táwọn Ọ̀ṣun mánéjì. Ọlọ́run Mo ti mọ̀ pé tí Ọlọ́run, mo ti mọ̀ pé nǹkan tí tí bọ̀bọ́ yẹn ṣe.
Ọ̀rẹ́ breakfast. Àwọn àfọwọ́fò. Ẹ máa rí wọn lórí social media. Ló ń gbé kiri.
Wàhálà depression ló máa fà fún ìyá ọlọ́sùn.
Tẹ̀tẹ̀ rí ìlú Ìlọrin yẹn, ìlú ègún ni fún mi, mi ò lè débẹ̀ láyé mi, Elédùmarè ò ní jẹ́ ń débẹ̀. Àwọn bárúmọ̀ lò ní jẹ́ ń débẹ̀. Àwọn tó di ilé ayé mú tẹ́lẹ̀dùmarè gbàgbára ayé lé lọ́wọ́ ò ní jẹ́ kí n rí àdánwò tó máa gbé mi débẹ̀. Ìlú Ìlọrin yẹn, ìlú èèwọ̀ ni fún mi. Ìlú èèwọ̀ ni fún mi.
Oh my God.
Ẹ̀yà rà lọrin, ẹ ti lọrin yín mú. Ẹ ti lọrin yín mú ìdí ìlú fìtí náà. Ẹ bẹ̀rẹ̀ sí mú ìyó níyà, olóhùn ẹ, ẹ̀yin náà lẹ gbé lọ sẹ́wọ̀n. Ẹ gbé dẹ́wọ̀n tọ̀, ẹ bẹ̀rẹ̀ sí ní do pa. Ẹ bẹ̀rẹ̀ sí ní do pa. Ẹ̀yin olóṣù burúkú ìtọ́ pé Elédùmarè máa máa gbogbo lọ́wọ́ yín ni. Ẹ wò máa fàyè yín jẹ ráìsì. Ìlú òṣù. Àbá yín tó bá ta wéèrè nígbà yìí.
Ìyá ní Kùránì tí ò fi ẹ̀pọ̀n yín ṣeré, wọ́n fẹ́ pọ́n yín ṣeré bíbà. Ẹlẹ́sìn wọn. Àwọn ẹni ègbé, ẹni ẹ̀kọ́, ẹni àdánù. Ìlú àdánwò wá ṣé wọ́n lórí báyìí lọ́ máa fi sán fún ẹ. Bẹ́ẹ̀ àwọn láàfáà òṣì. Bẹ́ẹ̀ náà ni bọ̀bọ̀ tó máa ń pè lọ́la ṣéwù yẹn, àbí ọmọ àfáà ṣéwù. Tọ́ ní kó ṣe ojúde ọba àti àwọn wọn lọrin. Ó wá bẹ̀rẹ̀ sí ṣàwọn olóòórùn àwọn jèrèjèrè. Ó ní wọ́n jọ lákùrá ni. Lákùrá ní oṣù ìyá tó pè ní ìyá kùrá ní dídó kọ́lẹ́ fi dópa. Lákùrá ni àwọn Sáúdí ò sì jọ lákùrá ni.
Lákùrá ni. Wọ́n láwọn tiẹ̀ ti pọ̀ jù Nàìjíríà.
Òdògún ológun dẹ̀bi di àyè àti ẹrú Lárúbáwá. Máa fẹ́ mi o. Ọ̀rọ̀ yẹn lọ́sìn àti fi káàsì kúrò sí mi. Ìjọba jẹ́ ká tẹ̀sẹ̀ bá máa tẹ̀sẹ̀ bọ̀. Àmì kan ní dárúkọ ni. Wọ́n sọ pé àṣẹ defamation torí kan tó máa rí yín sí nìyẹn. A máa fún yín jẹ tó máa gbá sí. Àwọn yóò ṣì. Àwọn ìka. Àti wọn ọmọdé tó máa dóbìnrin palọ̀, gbogbo àwọn obìnrin wọn náà, gbogbo wọn máa ń rùn báyìí ni. Wọn ló deodorant, wọn ní body odor. Obìnrin stand out, irọ́ ní ẹ̀ẹ́dẹ̀ láwọn obìnrin wọn kọ́ stand out, wọ́n ti dó wọn pa. Àfi kọ́ mọ́ máa ké yẹn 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 yẹn. Bí àwọn ará Sokoto. Ẹ yọlọ́ṣọ́ ní Kùránì àṣọ gírì. Ẹ má dá yà lóhùn, ọdún yà pa. Wọ́n ti sọ pé wọ́n fẹ́ gbé lọ sí Amẹ́ríkà, wọ́n sì torí ẹ̀dùn ẹ̀ pa. Wàá mọ̀ pé ó lọ ra ọjọ́ ọ̀la fáwọn ọmọ ẹ̀ ni. Kọ́ ni wọ́n fẹ́ gbé lọ Canada. Wọ́n sì torí Bá mi já omi.
Àbí o, and it's true. Àwọn pa àwọn ọmọ ẹ̀ máa benefit. Wọ́n rán ẹ lọ Mẹ́kà.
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 Àti dé láti Mẹ́kà wá padà sí trenches ẹ̀ tó bá yẹ pé orí ẹ̀ ò pé, ìyọ́ lọ́sùn, orí ẹ̀ ò pé. 8 million ló fi rán ẹ lọ Mẹ́kà and you are nothing, you have zero in your account, you don't have sense. Orí ẹ̀ ò pé. Wọ́n rán ẹ lọ Mẹ́kà pẹ̀lú 8 million, wọ́n tún wá fi okó ṣèlè sí, wọ́n ti dóògùn ẹ̀ pa, kí ni ká ṣe sí báyìí?
Ìtú wá sọ̀rọ̀ tó rọrọ Mẹ́kà ló tún dò.
Wicked people. Àwọn aráàlú yẹn, they're so wicked. I hate them.
Àwọn tó rọrọ Mẹ́kà kan ló tún dò.
Azan Abubakar, ikú ló máa pa ẹ́ bó ṣe wá comment sórí show mi, ó máa ṣòfò ni, ó máa ṣègbè, ó máa rìn ló máa parẹ́ máyé lára. Ó ní jẹ́ èèyàn. Àwọn gbajúmọ̀lẹ̀ tó dúkú mẹ́rin Nàìjíríà mú wọn ní òṣòríire. Ó máa ṣe orí burúkú kú ni. Ojú àpò òṣì sórí péjì mi. Yálà ìyá ẹ̀ kó múra sí.
Àwọn wèrè.
Azan Abubakar, yálà ìyá ẹ̀ kó múra sí. Yálà ìyá ẹ̀. Ẹ̀yin olùṣì, ẹ̀rẹ́pẹ́rẹ́pẹ́, ẹ̀yin nìkan lẹ láyé. Onítìjú aláàjì ni.
Wèrè lẹ tó kọ.
Onítìjú ni alájà Ọ̀yọ́ ní Kùránì. Ẹ máa pè ní alájà àlejò. Ó ti dàlejò ńlẹ̀ bàbá ẹ̀ báyìí. Wọ́n ti
Ẹran àlejò.
Wọ́n ní ìyá ọlọ́sùn pa ẹgbà wá. Ìyá ọlọ́sùn ní àwọn àbá àlọ́rí ti tóun pa. Wọ́n ti gbogbo ìyá ọlọ́sùn jẹ́.
Wọ́n ti gbogbo jẹ́.
Ìwọ bojú barúmọlẹ̀ jẹ́. Ó bojú Ọ̀ṣun jẹ́, ó bojú omi jẹ́, wo báwọn afáàṣe gbogbo ẹ jẹ́. Ẹ jẹ́ mú mi. Ah, ìyá ọlọ́sùn. Elédùmarè kábíyèsí, ọba tẹrẹrẹ kárí ayé. Mojúbà àwọn tó ní ilé ayé o. Mojúbà gbogbo àwọn abiyamọ tó ń jẹ́ ìyá ọlọ́sùn. Tẹ́ ẹ̀ bójú Ọ̀ṣun jẹ́. Ẹ wá wò ìyá ọlọ́sùn yìí nílùú Ìlọrin. Ó bójú Ọ̀ṣun jẹ́, ṣùgbọ́n Ọ̀ṣun jẹ́ káwọn afágbògbò ẹ̀ jẹ́. Ọ̀ṣun Mẹ́kà tí ìyá ọlọ́sùn lọ, Mẹ́kà ò gbálẹ̀. Mẹ́kà ò fún justice. Ó padà wá sunkún justice lórí social media.
Tí o ti ní tó dálẹ̀ ọ̀kan lọ́mọ.
Nígbà táwọn àbá Ìlọrin fẹ́ fàjùlọ hàn ta ni Ọlọ́run, àwọn barúmọlẹ̀ dìde, ó fi ta ni Ọlọ́run hàn fún àgbáyé.
Bẹ́ẹ̀ni.
Ó tún gbá láàánú àtolóore, ó sọ ta ni Ọlọ́run di àràbà mọ́ wọn lọ́wọ́. Ìyá ọlọ́sùn tẹ́bọ̀ ni.
Ó tẹ́ bọ̀ ni o.
Ìyá ọlọ́sùn, ó tẹ́ bọ̀ ni.
Ìjà rẹ̀ dẹ̀ níta lọ́lọ́run lọ gbé o.
Ta ni ọlọ́run ìwọ gbọ́ kójọ ọdí o.
Ìjà rẹ̀ dẹ̀ níta lọ́lọ́run lọ gbé o tó fi dẹ́wọ̀n o, obìnrin yìí.
Bọ́ọ̀ fẹ́ lọ yóò dẹ̀ kó kúrò bẹ́ẹ̀. Kò lóòṣì ọ̀sùn mọ́. Dáadáa. Sọ́mọ́rì gbogbo ẹ̀, bone of contention, wọ́n ti dóye ọlọ́ṣùpá àwọn àfáà lọ́rùn.
Ìjà rẹ̀ níta lọ́lọ́run gbé o. Tó bisimilayi rahman rahim.
Àwọn àfáà lọ́rùn.
Bẹ̀rẹ̀ lórúkọ wájú mi o.
Wọ́n dóyà. Ẹ pé ìyá yẹn kọ̀. Ìyá bàbá bẹ́ẹ̀ dùn òṣè pè mí kí ní kò gbé wọn lóko jẹ.
Ẹ̀bùn wọn lẹ́pọ̀n jẹ.
Ọlọ́sùn.
Ẹ̀bùn lẹ́pọ̀n jẹ.
Ó ṣe pè mí. Ni wọ́n á sọ fún ẹ pé gé lóko jẹ. Wọ́n tẹ́ gbó ní ẹlẹ́ lóko pa.
Ẹ̀bùn lẹ́pọ̀n jẹ.
Lóko jẹ.
Ẹ̀bùn lẹ́pọ̀n jẹ. Ẹ̀bùn lẹ́pọ̀n jẹ.
Gé wọn lóko jẹ. Ẹ jẹ́ wo ẹ ẹni ẹlẹ́ni sùsùsù báyìí.
Wọ́n dẹ̀ bójú ẹ̀ jẹ́ wàláì.
Láì ṣe liposuction. Kí ló fíríkì yín lára ìyá yìí tó kó yín fi le? Èèyàn lórí
Kí ló dé? Àbí kí ló fíríkì ìyá lára wọn tó tó fi làdílẹ̀?
Fẹ́yàwó mẹ́rin márùn-ún. Bẹ́ẹ̀ lọ́hùn wí. Bó ṣe fẹ́ àwọn olóòórùn, àwọn obìnrin tí ò ní fúnṣọ̀, wọ́n ṣe kó gbogbo wọn sí tọ́sọ wọn délé. Gbogbo wọn ò ká yín, ògbó yọ ọlọ́ṣun ló túmọ̀ mọ́ yín lò.
Wọ́n fẹ́ dóbú Ọ̀ṣun ni. Wọ́n wò pé, ah, báwo lòbò yọ ọlọ́ṣun ṣe máa rí? You know, suna ni. Zee mama. Saidi máa wá fún ẹ. Saidi máa wá fún ẹ. Saidi tí ló máa wá fún ẹ. Anybody tó bá ti sọ̀rọ̀ Saidi ni Saidi lọ́lọ́pàá wọn báyìí. Ó ní speaker. Saidi ní speaker wọn. Kí ló ṣẹlẹ̀? Kó sọ̀rọ̀ mọ́? Okay.
Wọ́n dùn pa.
Ṣé ń flag mi ni àbúrò yín burú ni?
Mùsùlùmí kan lọ́ọ́ máa jẹ. Elédùmarè ń jẹ́ mùsùlùmí. Mo kọ ẹlẹ́dàá mi kọ. Ìsìláàmù Elédùmarè ń jẹ́ rí. Ogun tó máa mú mi padà sínú Ìsìláàmù.
Islam dùn, àwọn wèrè ló kún bẹ́ẹ̀, àwọn wèrè ló.
Ogun ayé tó máa mú mi padà ṣe Ìsìláàmù. Elédùmarè ò ní jẹ́ rí o.
Ṣé ẹ ti rí ń tẹ́ ẹ dálẹ̀?
Ìgbárùmọ̀lẹ̀ ò ní jẹ́ rí.
Ṣé ẹ ti rí ń tẹ́ ẹ dálẹ̀, ẹ̀yin àáfàá wèrè tẹ́ ẹ wá ń lọ ni?
Bára jẹ́ mùsùlùmí.
Ṣé ẹ ti rí ẹ̀yin àáfàá lọrin, ṣé ẹ ti rí ń tẹ́ ẹ dálẹ̀ báyìí?
Ìdè mi ti já kúrò lóko ẹrú. Kúrò lóko káwọn afọkó dó wọn pa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní dó wa pa ní. Wọ́n bá ṣe Ìsìláàmù. Dídó yìí náà ni.
Dídò ni.
Yẹ́misí Olúfẹ́mi, I'm not a Muslim.
Dídò ni.
Proudly oníṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe làgbà. Gbogbo àwọn tó nílé ayé, gbogbo àwọn gbarúmọlẹ̀ àgbáyé pátá ni mo júbà ẹ̀. Gbogbo àwọn ẹlẹ́yẹ àgbáyé pátá ni mo júbà. Èmi ò ṣerú àràbù torí ìgbà tí mo wọnú Kùránì. Tí mo kó tó di pé mo fi Islam lẹ̀, mo lẹ́fídẹ́ǹsì o. So ẹ̀yin tẹ́ bá fẹ́ mọ ní tí mo fi Islam lẹ̀.
Everybody ló ní source.
Mo fi Islam lẹ̀. Mo lẹ́fídẹ́ǹsì. Nǹkan tó yẹ mú mi fi Islam lẹ̀, máa sọ fún yín.
Okay, guys.
Gbogbo fans bẹ́ẹ̀ bá gbọ́ o. The reason why I left Islam, I want to tell you now.
Okay.
Nobody preach for me. Nobody preach to me that see do ìṣẹ̀ṣe. Nobody teach me. Nobody preach to me. Nobody confuse me. Nobody manipulate me that see do ìṣẹ̀ṣe. I'm a Muslim. I'm born into Muslim. Even my children, I born them when I was a Muslim. When I was a Muslim. And God so good, my husband too has changed all my household, my own, I mean my own family. From my mother's side, my father's side, they are still Muslim. My family extended, they are Muslim. But me and my husband and my children, we are no more Muslim again. And I will tell you the reason why I left Islam. But mo wà kékeré, mo lọ kéwú, mo ka kéwú. Mo ka kéwú, mi ò kàn dúró ṣe wòlímọ̀ ni.
Like everybody.
Ìdí tí mi lè fi ṣe wòlímọ̀ ni pé àáfàá mi kòbókò àti ẹgbàá ló fi máa ń lù wá pa.
Tó léwa náà lè kéwù ni.
Èmi ò dẹ̀ kì í ṣe ẹran ọ̀yà, mi kì í ṣe ewúrẹ́.
Torí ewúrẹ́ ni ẹran ilé tó máa ń jìyà púpọ̀.
Ṣé ẹ̀kan pè mí?
Tí wọ́n bá na ewúrẹ́, á pọn etí méjì pépé, á tún padà síbi tó
Tó ti jìyà lẹ́ẹ̀kan. Ẹ̀yin ọmọdé, ẹ má ṣe bí ewúrẹ́, ẹran aláìgbọ̀n.
Mo wá Ibi tí mo ka Kùránì dé, mo wá rí pé ìsì ànábì mò ń káàkiri. Bí ànábì ṣe dé ìlú kan, tó jagun ìlú kan, tó jí débì kan, àwọn tó dìde ànábì, àbánábì ṣe gbá, wọ́n ṣe ṣàwo. Mo dẹ̀ tún wá rántí pé ìgbà tí mo wà primary school, mo ka jí o bá gún wà, àwọn ìwé abd af kígbì, àbá bàbá, àbá bàbá bá ọba, ó bá ẹ ọdẹ bàbá gbọ́, ó bá ọ̀pọ̀ ọba, a ó bá bàbá bẹ ọba. Wọ́n ti pé mo kà yẹn náà nígbà tí mo wà ní primary school. Ìgbà tí wọ́n lọ sílé kéwú, ó tún wá ka history bá bí ṣe dé ìlú kan tó jagun, táwọn fún àwọn kan ní ìsìlámù, táwọn kan ṣe kéré kan, tí ìgbà tí mi ò tiẹ̀ wá kà tán, mo wá pe èèyàn kan tó ka Kùránì tán, ó yá, ìwọ ṣàlàyé fún mi o. Ìyẹn náà dẹ̀ ṣàlàyé fún mi, gbogbo àlàyé tó ṣe fún mi, history ànábì náà ni. Bó ṣe gbógun tì í, tó lọ Mẹ́kà, tó kúrò Mẹ́dínà, tó lọ láàárọ̀, wọ́n gbé ànábì Yusuf dìde, ànábì Làtí dìde, ànábì Gabriel dìde, ànábì Musa dìde, gbogbo wọn bó ṣe lọ jẹ́ èso tó jẹ gbogbo ẹ̀ ló wà bẹ́ẹ̀. Mo wá rí i pé ṣé èṣe pé wọ́n ń dì mí. Àṣẹ gbogbo bàtáyè náà bí wà láyé, tọ́lọ́run rán wá láyé, Ọlọ́run rán dé Nàìjíríà. Àṣà náà bí òde Nàìjíríà. Mo tún ní kọ́ bá mi ka ìtumọ̀, àwọn kan tún ka àdìsí. Ẹgbẹ́ tó yọ náà, ṣé ànábì dé Nàìjíríà? Wọ́n ní kò dé Nàìjíríà o. Ah, ànábì òde Nàìjíríà kẹ̀. Ẹ gbà mí. Ó dà, tánábì ò bá dé Nàìjíríà, kò sí rísùn àkòdé Jẹ̀bú Gbó. Ẹ dẹ̀ mọ̀ pé ọmọ Ìjẹ̀bú Igbó ni mí. Ọmọ Ìjẹ̀bú Igbó ni mí o. Ọmọ wọn lókè àgbò, àyàwó kò dó ọ̀gá. Ẹ tún bá mi sún síwájú, ẹ bá mi ka àwọn ìwé àdìsí ànábì. Ṣé ànábì dé Jẹ̀bú Igbó? Wọ́n ní kò dé bẹ́ẹ̀. Ah! Ànábì ò dé Jẹ̀bú Igbó. Ó dà, kò sí wàhálà. Tí ó bá dé Jẹ̀bú Igbó, mo gbà. Hospital àkànnábì dé kóòdù. Ẹ mọ̀ pé ibẹ̀ mo bímọ sí, ibẹ̀ mo fọkàn sí. Ànábì bá dé kóòdù, mo tọ́ mọ́ ànábì. Sọ̀rọ̀ mi yé yín. Báwa bá ànábì dé kóòdù, mo tọ́ mọ́ ànábì o. Ó dà, ẹ bá mi débẹ̀ o, ṣé ànábì dé kóòdù o? Wọ́n tún ní ànábì ò dé kóòdù, ìgbé kò dé Nàìjíríà rárá. Ah, ànábì ò dé Nàìjíríà rárá. Kò dé Jẹ̀bú Igbó, kò dókè àgbò, kò dé Kòròdú, níbi tí mo fọkàn sí. Ẹjọ́, ewo ń tèmi tí mo wá tọ́ mọ́ ànábì? Èwo ń tèmi? Ẹ wá sọ pé kí n máa tẹ̀lé ànábì kiri. Kò tí ì yé mi o. Ànábì ò dẹ̀ gbọ́ Yorùbá.
Ṣé tí rí ń tẹ́ ẹ dálẹ̀?
Tí máa fi èdè ànábì, èdè Lárúbáwá kí n máa fi gbàdúrà. Èmi ò fẹ́ yá gbàdúrà. Ẹ kúkú gbọ́ èdè Dutch, kí kú bá fi Dutch gbàdúrà, kí n follow Dutch land. Torí ibẹ̀ ló ti fẹ́ fọ̀ mí, ibẹ̀ ló ti mọ̀ mí.
Ẹ gbọ́n, ṣé ẹ rí ń tẹ́ ẹ dálẹ̀?
Mo dẹ̀ wá wò pé téèyàn máa mọ ibi tó ń lọ.
Ó gbọ́dọ̀ mọ ibi tó máa padà sí.
Agboolé Ògúnsànyà ní agboolé wa níjẹ̀bú Igbó.
Níjẹ̀bú Gbó.
Agboolé Ògúnsànyà. Ọmọ Ògúnsànyà ni mí. Kí mò ń bá ká nígbà tí ìṣọ́ máa lè. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ lọ dògún mi mú o. Ògún tó ti ń sọ̀yà fáwọn bàbá bàbá mi. Kẹ́mi tó wá dé, Ògún náà ló sì tún gbè mí, Ògún á gbè mí náà. Ògún ò ní fẹ́ di ẹ̀mí wẹ̀.
Àmì ò.
Òun ló fà á o. Ẹnì kankan wàásù fún mi o. Ni mo ṣe padà sórísun mi. Torí odò tó bá ti gbàgbé orí.
Ó di dandan kó gbẹ.
Bá máa sọ pé ó máa ń gbẹ ni. Èmi ò fẹ́ gbàgbé orísun mi, mi ò fẹ́ gbẹ. Sọ̀rọ̀ mi yé yín ni mo ṣe padà sínú ìṣẹ̀ṣe gbogbo àgbà fún.
You are late. Your bus is going.
Àtomi, àtọ̀ṣun, àti gbogbo ẹ̀ pátá.
Àtọ̀yà. Àtiná. Àtọ.
Ẹni òdùmọ̀ gbọ́dọ̀ sọ. Ẹ̀ṣẹ̀ ẹnu yín dákẹ́. Kò sí ìwàásù kankan tẹ́lẹ̀ wàásù fún mi. Ìbéèrè tí màmá bí yín ni pé ṣáná bí dé Nàìjíríà? Ṣó dé tó dé Nàìjíríà? Kò dé díjẹ́ gbogbo kẹ́ni kankan máa wàásù fún mi pé sí Islam lọ́nà. Wọ́n tó bá wàásù fún mi, ó máa gbiná ni o. Kìrìsìtẹ́nì náà kó dẹ́ máa wàásù fún mi pé Jésù is the way. Tí Jésù ò bá ti dé Nàìjíríà, tí ó dẹ̀ dé Jẹ̀bú Igbó, máa wàásù fún mi. Gbẹ́nu dákẹ́, kó dẹ̀ ṣẹ́nu ẹ̀ ń gbọ́lágùn.
Tó bá tán.
Sọ̀rọ̀ mi yé yín. Àmọ́ bí òde Nàìjíríà kò dé Jẹ̀bú Igbó.
Lọ́sọ̀ pé kí lọ́mọ fàṣà lásùn mọ́ṣẹ́ sí ní Mẹ́ka. Ṣé ẹ̀ ṣí èrè? Ṣé ẹ̀ sì wín?
A ó máa fàṣà látù ránṣẹ́ o. A ó máa fàṣà látù ránṣẹ́. Nígbà tó ẹ̀ máa dé, bẹ́ẹ̀ jẹ́ máa gbé, bẹ́ẹ̀ jẹ́ máa gbé Mẹ́dínà. A ó máa fàṣà látù ránṣẹ́. Ó ga.
Ìdílé Adédè mo ti kọ́kọ́. Ètí kí ló tó rànjú. Òun ní sí ìyá ọlọ́ṣun. Nígbà tó ń ṣọ̀ṣun, wọn gbó kóòdù ọtí wá kamọ́lé. Ìgbà tí ọlọ́ṣun ń ṣọ̀ṣun, wọn gbé okó ìdọ̀tí wọn wá kamọ́lé. Kí ló kúrò lọ́ṣun fún báyìí? Ó bẹ̀rẹ̀ sí ní ní ìdọ̀tí.
Wọ́n dá oko fún ni.
Òun náà wá ńlá kan.
Oko mẹ́jọ, oko mẹ́jọ.
Àwọn àfọ olóòórùn yẹn. Àwọn àfọ àtọ́ ẹ pé ìdún ti jẹ gbogbo ẹpọn wọn tán lọrin. Wọ́n ńlá kan.
Oko mẹ́jọ.
Wọ́n ní ẹ̀sìn. Ìwọ fẹ́ fi Ọ̀ṣun ṣẹ̀sìn. Ìyá ọlọ́ṣun. Ìwọ fẹ́ fi Ọ̀ṣun, ìwọ fẹ́ fi ṣẹ̀sìn. Ìwọ ò rí bọ́ ṣe nígbà tí wọ́n sọ pé
Kí ló dé?
Ìwọ ò rí bọ́ ṣe yí wọ́n á dóògùn ẹ̀, wọ́n á jáde, wọ́n wọlé. Oníkálukú ní deposit àtọ̀ òṣì sínú láìfún.
Ah, ó ga o. Mo dẹ̀ sọ kọ́ má jẹ́, mo ti sọ, ṣé rí ọ̀kan lọmọ ló fa ilé tí ọmọbìnrin yìí tó ń ṣẹlẹ̀ yìí o. Ọ̀kan lọmọ, ọ̀kan lọmọ ló fa gbélé yìí o. Gbogbo àwọn jẹ̀lílá ti lọ ilé ọlọ́ṣun tí yín bá yín. Àwọn jẹ̀lílá, àwọn ṣèkínà ẹ, àwọn àmínà, àwọn rukayat, wọ́n ti lọ ilé ọlọ́ṣun. Ọ̀ṣun náà ń bọ nísì. Ọ̀ṣun làwọn ṣèkínà ń bọ nísìn, àwọn Razak, Abdulrasheed, Khadijat. Ilé ìṣẹ̀ṣe náà ń ṣe báyìí, wàhálà ti wà o. Pressure ti wà gidi gan ni o.
Why are you laughing? Ó dùn. Ìyá ọlọ́sùn wọn lọ sí lóyún pa ẹgbẹ́ mi dákẹ́, ẹ ló máa fara dà á. Ẹ jẹ́ kí láìláìlá kó gbà yín lẹ̀, láìláìlá kó gbà yín lẹ̀, láìláìlá ò lọ gbà yín lọ́sùn lẹ̀ o.
Ẹ̀sìn gidi.
Alẹ́ ẹ̀sìn kò lọ́sùn sí, a máa rán omi Ọ̀ṣun, omi o, omi o, ọ̀ọ́ta o, Ọ̀ṣun o, àwọn ọmọ tó fẹ́ wọ ọmọ yéyé o. Oko mẹ́jọ. Ah! Ẹ jẹ́ mú mi.
Ó ṣe rí comment mi ni.
Oko mẹ́jọ. Ah! Ìyá oko ti bàjẹ́ kẹ́.
Ó ṣe rí comment mo kọ látàárọ̀, ó ṣe rí.